Ẹ̀yin ará àti ọ̀rẹ́ ní gbogbo tí ẹ ti ń gbọ́ wa káàkiri àgbáyé, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ wípé àwọn ẹranko kan wà tí wọ́n máa ń bófọ̀? Tí ẹ̀yìn ara wọn bá ti le débì kan tí ó fẹ́ dí ìdàgbàsókè wọn lọ́wọ́, wọ́n ó bọ́ sílẹ̀. Nípa ṣíṣe èyí, wọ́n ní àǹfààní láti tú u ṣe, wọ́n ní àǹfààní láti tú ara ṣe kí wọ́n sì dàgbà sí i.
Bákan náà, àwọn nǹkan wà tí ó lè dí wa lọ́wọ́ láti dàgbàsókè. Ṣùgbọ́n bí a bá ní ìrírí ìsọdọ̀tun nípasẹ̀ Kristi, a mọ̀ wípé ìrírí yìí kò kàn tán síbẹ̀. Lónìí, Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé Kúmúyì wọ́n tún máa kọ́ wa nípa àǹfààní tó wà nínú bíbọ́ ìwà àtijọ́ sílẹ̀.
Ìṣe orí 14, mo kà láti ẹsẹ̀ 33. Nígbà tí wọ́n sì dé, tí wọ́n sì pe ìjọ jọ, wọ́n ròyìn gbogbo ohun tí Ọlọ́run fi wọ́n ṣe àti bí Ọlọ́run àti bí ẹlẹ́dàá wa àti bí olùfẹ́ gbogbo ọkàn àti bí Bàbá Olúwa wa Jésù Kristi àti bí ẹni tí ó wà níbi gbogbo, tó ní gbogbo agbára, tó ní gbogbo ipá, àti bí ẹni náà tó ń bùkún fún ọ lálẹ́ yìí, bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Òun Ọlọ́run Elédùmarè bí ó ṣe ṣí ẹni tó ń ṣílẹ̀kùn tí ò sẹ́ni tí yóò tì, tó tilẹ̀kùn tí ò sẹ́ni tí yóò ṣí. Àwọn àpòstélì wá papọ̀, wọ́n sì wá sọ fún ìpéjọpọ̀ ńlá yẹn nípa àwọn ọmọlẹ́yìn Kristi yẹn péjọpọ̀. Wọ́n wá sọ wípé Ọlọ́run Elédùmarè, ẹni ńlá náà, olùfẹ́ gbogbo ẹni tó dá òun, ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí olúkúlùkù wọn tí wọ́n fẹ́ wọlé wá, kí ìbùkún tí Kristi pèsè látọ̀run wá látòrí àgbélébùú kó lè jẹ́ tiwọn. Torí náà lálẹ́ yìí, Ọlọ́run yìí ó ti ṣí ilẹ̀kùn iṣẹ́ ìyanu, ilẹ̀kùn ìgbàlà, ilẹ̀kùn tí ìmúṣẹ, ilẹ̀kùn ìfarahàn sínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí ní orúkọ Jésù. Wọ́n tún sọ, wọ́n tún ṣàtẹnumọ́ rẹ̀, wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n fọ yẹbẹyẹbẹ, wọ́n sọ fáwọn èèyàn yékéyéké bí Ọlọ́run ṣe ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Kí ni lè túmọ̀ sí? Nínú Ìṣe orí 15 láti ẹsẹ̀ 3, Ìṣe orí 15 ẹsẹ̀ 3, ó sọ fún wa níbẹ̀ nípa ilẹ̀kùn tá a ṣí. Nígbà tí ilẹ̀kùn báyìí sí ibi tí ó yọrí sí, ó pé nítorí náà nígbà tí ìjọ sì sìn wọ́n dé ọ̀nà, wọn la Fẹ́níkè àti Samaria kọjá, wọ́n ń ròyìn ìyípadà àwọn kèfèrí, wọ́n sì ń fi ayọ̀ ńlá fún gbogbo àwọn arákùnrin. Olúwa ó ṣí ọlẹ́kùn, ó ṣí ọ̀nà, wọ́n sì wá, wọ́n wá fún ìgbàlà, tí ìyípadà, tí ìsọdọ̀tun, tí ìyípadà tó múni lọ sókè fún olókólókò lálẹ́ yìí. Ọlọ́run bó ṣe sọ pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Jésù Kristi ọ̀kan náà sì ni lánàá, lónìí àti títí láé. Lónìí yìí, bó ṣe ṣe látẹ̀yìnwá, yóò ṣe lónìí pẹ̀lú fún ìwọ, fún ẹbí rẹ, fún ẹnìkọ̀ọ̀kan tó wà lórí ẹ̀rọ ayélujára tí wọ́n so papọ̀. Yóò ṣí ilẹ̀kùn ìgbàlà, ìsọdọ̀tun, tí ìwòsàn, tí ìdáǹdè, tí agbára tó ń fara hàn lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àwọn kókó mẹ́ta tí a rí dìmú nìyí. Àkọ́kọ́, Ọlọ́run fi àánú àti ìfẹ́ ńlá rẹ̀ hàn wá nípasẹ̀ ìkáàánú rẹ̀. Ìrètí Jésù Kristi sì ni wípé kí a jẹ́ ẹni ọ̀tun. Ìkejì, Jésù fún wa láǹfààní láti yàn fúnra wa. Ó ń fẹ́ kí a yan èyí tí ó dára, kí a sì gbé ìwà àti ìṣe àtijọ́ kúrò, kí ẹwà Ọlọ́run lè hàn lára wa. Ìkẹta, kí ni àwọn ohun tí o gbọ́dọ̀ kọ̀ sílẹ̀? Àkókò nìyí láti ṣe é. Eléyìí yóò fún wa ní àǹfààní láti gba ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run tí ó lè sọ ayé wa dọ̀tun. Olúwa, mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi báyìí wípé kí ẹ ràn wọ́n lọ́wọ́ láti bọ́ ìwà àtijọ́ sílẹ̀ bí ẹ̀wù, kí wọ́n lè ní ìrírí ọ̀tun nínú Kristi ní orúkọ Jésù Kristi.
Àmín.
Àmín.
Ẹ wo ẹsẹ̀ 12, Ìṣe orí 15 ẹsẹ̀ 12, ó wí pé gbogbo àjọ sì dákẹ́, wọ́n sì fi etí sí Bánábà àti Pọ́ọ̀lù tí wọ́n ń ròyìn iṣẹ́ àṣẹ àti iṣẹ́ àmì. Bí ilẹ̀kùn ṣe ṣí sílẹ̀, ìyípadà ṣẹlẹ̀, ìgbàlà ṣẹlẹ̀, ìsọdọ̀tun ayé wá ṣẹlẹ̀, orúkọ di èyí tá a kọ sínú ìwé ìyè ní ọ̀run. Nígbà náà iṣẹ́ ìyanu wá wà, ìyanu sì wà, iṣẹ́ àmì wà. Nígbà tó Ọlọ́run bá ṣílẹ̀kùn fún ẹ, tí o wá rí i pẹ̀lú ojú ìgbàgbọ́, tó o sì gbàgbọ́ pẹ̀lú gbogbo ọkàn rẹ, Olúwa wá wí pé lálẹ́ yìí ilẹ̀kùn náà ti ṣí, níbo ló wà? Wọlé wá. Ó wá dìde pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo ipá rẹ, pẹ̀lú ìmúra tán láìsí ìdíwọ́ kankan. Ó wá tọ̀ Olúwa wá, ó wá wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ lálẹ́ yìí, wà nígbàlà. Lẹ́sẹ̀kẹsẹ̀ lálẹ́ yìí, wàá gba ìwòsàn. Àwọn ìyanu àti àmì tí Ọlọ́run ti ọwọ́ wọn ṣe láàrin àwọn kèfèrí. Nínú ìsọjí kárí ayé bí eléyìí, Olúwa ó mọ́ sí ilẹ̀kùn fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àkàìníye fún wọn láti wá sínú ìgbàlà Olúwa, fún wọn láti wá sínú ìwòsàn tí Kristi pèsè, fún wọn láti wọlé wá sínú ohun àtòkèwá, iṣẹ́ agbára àtòkèwá nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run. Ó mọ́ sí ilẹ̀kùn náà, ó ṣílẹ̀kùn náà lálẹ́ yìí, ìwọ yóò wọlé wá. Ta lẹni tí mò ń bá sọ̀rọ̀? Ìwọ yóò wọlé wá. Sọ wípé èmi yóò wọlé wá. Ìgbàlà wà nínú ìjọba náà, mo wọlé wá. Iṣẹ́ ìyanu wà nínú ìjọba náà, mo wọlé wá. Agbára ó wà nínú ìjọba náà, mo wọlé wá. Gbogbo àjàgà kó di jíjá dànù lọ́gán tó o bá wọlé wá sínú ìjọba Ọlọ́run. Gbogbo àjàgà inú ayé rẹ yóò di jíjá. Gbogbo agbára Sátánì yóò pa wọ́n run. Kò jámọ́ nǹkan kan bó ti wulẹ̀ kó ti pẹ́ tó ti wà níbẹ̀ tó. Agbára láti inú ìjọba òkùnkùn, agbára láti ọ̀dọ̀ ẹni tó kórìíra ọkàn rẹ, kórìíra ìpè rẹ, kórìíra ayé rẹ, lọ́gán tó bá wọlé wá, tó sì wọlé wá sínú ilẹ̀kùn ìjọba tá a ṣí sílẹ̀, gbogbo ìdè yẹn yóò di jíjá dànù lórúkọ Jésù. Nínú ayé rẹ lálẹ́ yìí, sọ pé nínú ayé mi lálẹ́ yìí, nínú ẹbí rẹ lálẹ́ yìí, sọ wípé nínú ẹbí mi lálẹ́ yìí, nínú ìjọ àdúgbò mi lálẹ́ yìí, gbogbo àjàgà yóò di jíjá. Gbogbo agbára àwọn olubi yóò di píparun. Olúwa nínú oore ọ̀fẹ́ rẹ̀, nínú àánú rẹ̀, nínú agbára ńlá rẹ̀, bó ṣe ṣí ilẹ̀kùn tó sì wọlé wá, kò ní sí ìfàkókò kankan ṣòfò. Òun wọlé báyìí lójú ẹsẹ̀ wàá hánṣẹ́ ìyanu náà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí. A mọ̀ wípé ìgbàlà wa jẹ́ nǹkan tó kàn yín gbọ̀ngbọ̀n, ìdáríjì wa kàn yín gbọ̀ngbọ̀n.
Ẹ sì ń rí olúkúlùkù àwọn tí wọ́n jó lóòótọ́, àwọn tí wọ́n ti ké pè yín, àwọn tí wọ́n ti yí padà kúrò nínú òkùnkùn, jáde kúrò nínú àìṣedéédé, tí wọ́n ti yí padà wá sí ọ̀dọ̀ Olúwa báyìí, tí wọ́n sì ti gbà gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà wọn. Ẹ gbà wọ́n là lórúkọ Jésù. Mo gbàdúrà wípé kí ẹ pa gbogbo àìṣedéédé wọn rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ wọn, kí ẹ sì mú ẹrù wúwo ẹ̀ṣẹ̀ wọn kúrò nínú ayé wọn. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà, ayọ̀ ìdáríjìn, àní ayọ̀ òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ kó wá sínú ayé wọn báyìí. Àwọn tí wọ́n wà níbí, àwọn tí wọ́n wà lọ́hùn, níbi gbogbo nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ kí ayọ̀ ìdáríjìn, ayọ̀ ìgbàlà kí ó tọ̀ lókòlókò wọn wá nísinsìnyí. Ní orúkọ Jésù tó ní agbára ní agbàdúrà. Òun wá fún ìwòsàn rẹ, òun wá fún ìdáǹdè rẹ. Ó ń ṣẹlẹ̀ nísinsìnyí. Níbo ló wà? Na ọwọ́ kan sókè, kó o gbé ọwọ́ kejì lé ibi tó o bá mọ̀ kó ní bẹ́ẹ̀ ni Olúwa, mo wà níbí, mo mọ̀ wípé ilẹ̀kùn náà ti ṣí, mo sì ń wọlé wá. Iṣẹ́ ìyanu yóò sì bá ọ níbi tó wà yẹn. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìbùkún fún orúkọ yín. Ẹ̀yin ni Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run onígbogbo ìmọ̀, Ọlọ́run ológo. Ẹ sì rí olúkúlùkù ní ibi gbogbo. Olúwa, mọ̀ wípé agbára yín kò lè kùnà, orúkọ Jésù kò lè kùnà. Mo mú olúkúlùkù tọ̀ yín wá báyìí pẹ̀lú ilẹ̀kùn tó ṣí sílẹ̀. Ilẹ̀kùn tó ṣí sílẹ̀ yìí, ẹ fi kan ayé wọn lórúkọ Jésù. Nígbà tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ ni, kò sí Sátánì tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí ẹ̀mí èṣù tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí alágbára òkùnkùn tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sì sí ọkùnrin kan, kò sí obìnrin kan ní ibikíbi tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni sí ìwòsàn wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni sí iṣẹ́ ìyanu wa, bẹ́ẹ̀ ni sí ìdáǹdè wa, bẹ́ẹ̀ ni sí ìfarahàn agbára, àti pé kò sì wá sí ọkùnrin kan, kò sí obìnrin kan níbikíbi tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ sí iṣẹ́ ìyanu yín lórúkọ Jésù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ojú tó fọ́ pé kó là. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé kí ìsìnwín kó di mímú kúrò. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni pé n tó wú yẹn kó kúrò ní ikùn yẹn. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè àti jíjá gbogbo àjàgà fún olúkúlùkù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé ẹ ti wá láti dá olúkúlùkù nídè. Ẹ mú ìdáǹdè yín wá sí orí olúkúlùkù lálẹ́ yìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìyanu tó yanilẹ́nu nínú ayé rẹ, àwọn iṣẹ́ agbára tí yanilẹ́nu nínú ayé rẹ, ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ, gba iṣẹ́ ìyanu rẹ lórúkọ Jésù. Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Jẹ́ kí agbára tó ń já gbogbo àjàgà kó wá sínú ayé rẹ nísinsìnyí, kó sì já gbogbo àjàgà ayé rẹ. Iṣẹ́ ìyanu lọ́wọ́ ọ̀tún, iṣẹ́ ìyanu lọ́wọ́ òsì, iṣẹ́ ìyanu ní iwájú, iṣẹ́ ìyanu fún àwọn ọ̀dọ́, iṣẹ́ ìyanu fún àwọn àgbà, iṣẹ́ ìyanu fún àwọn ògo wẹrẹ, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ agbára yín múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa, mo dúpẹ́ nítorí wípé ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún yín ní àǹfààní bí ó ti fún àwa náà lónìí láti jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti rí ìbùkún kan tàbí òmíì gbà nínú rẹ̀. A fẹ́ mọ bí èyí ti ní ipa lórí ayé yín tó nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Bákan náà, a fẹ́ rọ̀ yín ká gbà yín níyànjú wípé ẹ ó lè dàgbàsókè sí i nígbà tí ẹ bá faramọ́ ìjọ tó gba Bíbélì gbọ́, tí ẹ sì ní èròǹgbà àti àkọlé kan wípé ẹ fẹ́ dí ọ̀run nígbò ṣe. A tún fẹ́ fi èyí tó yín létí wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ó ti máa ń wá látìgbàdégbà. Èyí tó ń bọ̀ lọ́nà yìí, ẹ jọ̀ọ́ ẹ rí pé ẹ jẹ́ olùkópa. Ẹ pè ará àti ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀ yín kí àwọn pẹ̀lú lè darapọ̀ láti rí ìbùkún gbà.
Ó dá mi lójú wípé ẹ ò ní rí bákan náà mọ́.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.